Ti wọlé wọn dáràn. Yeah. Me, I no dey fight for number one. Pay me my money one.
Ẹ̀yin ará ìlú, ó tún ti jáde o, ó tún ti sẹ̀. Eré ọwọ́ ti di ìjà báyìí láàrin olórin gbogbo ayé Portable Zazu àti ọmọkùnrin apanilẹ́rìn-ín náà Carter Efe. Ẹ̀yin ará ìlú, ọ̀rọ̀ Carter Efe àti Portable kì í ti kọjá eré o. Nǹkan ti dọ̀rọ̀ gidi, ìjà náà kò ń ṣe ṣeréṣeré mọ́ nítorí pé ojú ti tòrò, owó sì ti fẹ́ẹ́ bọ́ sí i. Portable sọ pé òun gba 40 million láti jà yé. Wọ́n ti mú ọjọ́ ìjà wọn sí ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026 ni wọ́n fẹ́ẹ́ dojúkọ ara wọn ní Federal Palace Hotel ní Èkó. Ibẹ̀ ní ibùdó ìjà wọn. Portable ti bu ẹnu àtẹ́ lu Carter Efe wípé kó lè jà, kó lè ná òun, ọ̀lẹ ni, pé kó lọ́ọ́ béèrè òun lọ́wọ́ Charles Okocha àti Speed Darlington bóun ṣe nà wọ́n, wípé Carter Efe kéré sí nọ́ńbà. Portable ti mú ti Small Doctor wọnú ìjà náà. Ó sọ pé Small Doctor kò ní ìmọ̀ kankan láti kọ́ Carter Efe ní ìjà ẹ̀ṣẹ́ kíkàn. Portable ní kí Carter Efe rántí pé òun ti na Small Doctor rí lẹ́yìnkùlé nínú ilé Abu Abel. Yé, wọ́n ti rántí ohun tó ti kọjá lọ, wọ́n tún gbé sí ìsinsìnyí. Nítorí náà, ó ní olùkọ́ tó kùnà kò lè ní akẹ́kọ̀ọ́ tó máa borí. Ṣùgbọ́n Carter Efe náà kò dákẹ́ ẹnu ẹ̀ o. Ó ń lo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó gbajúmọ̀ láti fún ara ẹ̀ ní agbára àti ìmúlọ́kànle. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ ni Victor Osimhen, agbábọ́ọ̀lù tó lókìkí jùlọ. Bí ó tilẹ̀ jẹ́ pé Osimhen kò tíì gbádùn tán nítorí ìpalára tó ní nínú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Liverpool nínú ife ẹ̀yẹ Champions League. Ṣùgbọ́n orúkọ rẹ̀ jẹ́ bí ìkìyà fún Carter Efe wípé òun ní alágbára lẹ́yìn. Ṣé wọ́n ń béèrè pé ṣé ìjà gidi ni àbí eré tí wọ́n kàn ń ṣe lórí tẹlifíṣàn? Ẹ gbọ́ o, kì í ṣe eré rárá. Àwọn ẹgbẹ́ Balmoral Group àti gbajúmọ̀ oníjà fújà àgbáyé Amir Khan ni wọ́n pawọ́pọ̀ láti gbé ètò yìí kalẹ̀. Ohun tí wọ́n fẹ́ ni pé kí iṣẹ́ ẹ̀ṣẹ́ kíkàn kó lè lókìkí sí i ní gbogbo ilẹ̀ Áfíríkà. Nítorí náà ni wọ́n ṣe lo Carter Efe àti Portable láti gba àfiyèsí gbogbo ayé. Bí a ṣe ń kásẹ̀ ìròyìn nílẹ̀, ẹ jẹ́ kí a rántí pé agbẹ̀dù kì í jà kí ọmọ rẹ̀ má mọ onílù, nítorí pé bí Portable àti Carter Efe ṣe ń fẹnu jà tí wọ́n ń pariwo kiri yìí, ojú pópó la ó ti mọ ẹni tó mọṣẹ́ rẹ̀ ṣe nínú wọn lọ́jọ́ 1 oṣù karùn-ún ọdún 2026. Ẹ jẹ́ á rántí pé ẹni tó bá fẹ́ jẹ àjẹyó nínú òkìkí kò gbọ́dọ̀ jẹ àjẹjù tí yóò fi kó ìtìjú bá ara rẹ̀ lójú ayé. Ẹ má jẹ́ kí a gbàgbé pé ọ̀nà ọ̀fẹ́ èèwọ̀ ni fún ènìyàn. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo nǹkan ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó fún ìkànnì Jígí Alára 24. Ẹ fi àríwísí yín ṣọwọ́ sí wa. Ó dàbọ̀.
Iye yín ọmọ ta lèmi, ẹ wo mọ́tò tí mo fi ń ṣọmọ ta.
One round péré.
Bet yín ni mo fi ń ṣọmọ ta. Mo gba 50 million. Don't you believe in me?
Yes.
I believe in myself.
O ti o ti gba first one, o ti gba sẹ́wà tún gba ilé.
Mo gba Màá tún gba tọ́dún ẹ̀yin fáǹsì mi, sọ pé mo ti gbà á.
Ó ti gbà.
Portable finish Carter Efe.
Portable finish Carter Efe.
Portable finish Carter Efe.
Portable finish Carter Efe.
Ẹ wá gbókù Carter Efe. Ẹ máa gbókù Carter Efe. Hello. Hey, mummy Carter Efe. Daddy Carter Efe. Hey, ẹ jọ bàbá yẹn. You wan fight babaláwo?
Inú mọ́ gbogbo ẹsẹ̀.
Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí,
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.